Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ọpẹ́ pàtàkì fọlọ́run ọba, ọba tó lè ọjọ́ òní tó jẹ́ kó ṣeé ṣe fún wa láyé, tó jẹ́ kí ojú kórí ojú kòǹkò gbóhùn lórí ètò Ká Ṣàlàyé tá a mú wá sójú wòran yín ní Kaftan TV Yorùbá, ìkànnì àtàtà tí àwọn aláfẹ́ ènìyàn tí wọ́n darapọ̀ mọ́ lóòrèkóòrè nígbà gbogbo. Mo ní pé ọ̀dẹ̀ òdùn bí tọ́nà sọ pé ìgbà tá a bá rárá báyìí òun náà là á kíra wa ìpè ẹ̀ káàárọ̀, ẹ̀ káàsán, ẹ̀ kúrọ̀lẹ́, ẹ̀ kálẹ́, ẹ̀ kú ìyálẹ̀ta, ìyẹn níbi gbogbo tí ọwọ́jà iléeṣẹ́ wa tó dé. Àmọ́ àkókò tẹ́yìn wà, ṣùgbọ́n àdúrà wa ni pé ìgbàkigbà tẹ́ bá wà, àkókò kákòókò tó wù kó lè jẹ́ tí ẹ̀ ń wo ètò Ká Ṣàlàyé báyìí, ìgbà ìtura ló máa jẹ́ fún gbogbo wa. Adéjọkẹ́ Bákàrè lórúkọ ti tèmi. Mo tún kí n káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ká Ṣàlàyé lónìí ọjọ́ ajé. Àdúrà mi ni pé ajé á fi lè gbogbo wa ṣe ibùgbé. Mo tó àgbà ládùúrà lẹ́ẹ̀kan sí i pé wọ́n á gbé ọ̀bọ̀kún ọlọ́yẹ bọ̀gìnì wá kì í nílé, kì í pé máa gbé kí wọ́n máa gbé ká yín mọ́lé pé ẹgbà kọ́kọ́rọ́ ọ̀bọ̀kún ọlọ́yẹ yìí àfitá yín lọ́rẹ. Bákan náà ni ajé ògúngúlùsọ̀ àfilẹ̀ yín ṣe bùgbé. Ẹ̀yin náà tún lè fún àwọn ènìyàn bó ṣe ń fún yín ní nǹkan, lẹ́yìn náà ṣe máa lè fún àwọn èèyàn ní nǹkan. Mo ní pé ẹ kú kalẹ̀, bọ̀dá mi, ẹ̀ sìstá mi, àǹtí mi, ẹ̀ dádì mi, mọ́mì mi, ẹ̀yin ọmọ mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi. Mo ní pé ojú yín tó ṣe gúnrégé, ẹ bá mi wá nǹkan fìdílé. Lágbára Ọlọ́run, nǹkan ò ní lé, nǹkan ò ní lé yín nínú ilé. Ànírógun pàjáwìrì láti sá jáde nínú ilé. Bẹ́ẹ̀ ṣe wé ètò yìí lọ́wọ́ ni o, lẹ́yìn ètò yìí ni o, pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, pẹ̀lú ìdùnnú àti ìfọ̀kànbalẹ̀ òun la fi máa wò ó. Mo ní gángan fi eléyìí tó yín létí láwọn ìrìn àjò wa látọjọ́ Friday, ṣàkójọ Friday. Mo ní à mo ń lọ bí wẹ̀jẹwẹ̀mu òkú àgbà kan ní Àtàn. Ẹ̀ ńgbà tó máa tún di kò pẹ́ kò pẹ́ ní ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn, kì í ṣe ọ̀sẹ̀ yìí nìyẹn, kì í ṣe òpin ọ̀sẹ̀ yìí nìyẹn. Ọmọ àfihàn máa ń wù mí kí n máa fi tó yín létí láwọn ìjáde wa. Máa rò pé ẹ̀tọ́ bá là ń jáde àjáde, àrò pé àkànjáde. Tòótọ́ tòótọ́ ní jáde tá a jáde, ìjáde ayọ̀ náà ni. Níbi tí kíni àníkàfi tó ra wa létí nípa ti ìgbéyàwó èyí tí mo lọ ní Sátidé, ọjọ́ òun ló bí ọjọ́ mélòó kan bẹ́ẹ̀, òpin ọ̀sẹ̀ ṣá òní ìgbéyàwó ní ìlú Ìlọrin, níbi tí ẹ̀gbọ́n mi, ẹ sọ pé ọmọ Ìlọrin ni mí, ó dáa náà, ẹ mọ̀ pé ọmọ Ìlọrin ni mí, sàbí oṣù ọmọ Ìlọrin. Ẹ̀gbọ́n mi ni wọ́n, uncle mi ni wọ́n, cousins ni wá. Wọ́n wá tún jẹ́ bàbá fún mi, ìyẹn Alhaji Dr. Abdulwahab Quadri. Ẹ̀ pé ẹ̀ ọmọ Ìlọrin ni ẹ bẹ́ẹ̀ ni, tílé oníwèé ojú ẹkún nílùú Ìlọrin, níbi tí wọ́n ti fọmọ wọn Kíkẹ́ lọ́mọ Aminat fún ọkọ ní ìdílé àwọn tani Akéwùsọlá Ọlárẹ̀wájú. Ọlárẹ̀wájú lórúkọ ọkọ ọmọ wa. Bẹ́ẹ̀ ni, Ọlárẹ̀wájú Mohammed Ọlárẹ̀wájú Lawal, òun lọkọ ọmọ wa. Òun ló wá gba ìyàwó lọ́wọ́ wa, òun ló wá darapọ̀ mọ́ wa. Ṣé ẹ rí ẹ̀yin tẹ́ ti sáńlé ti pẹ́ tẹ́ kì í lọlé, ẹ mọ́ ọ lọlé. Ṣé ẹ rí, mo máa ń lọ síbi ayẹyẹ ìgbéyàwó káàkiri, ṣùgbọ́n ètò yìí mo wá tún lọ ti tán kù mí nílùú Ìlọrin, ìyẹn ti Dr. Alhaji Abdulwahab Quadri tí wọ́n ṣe ìgbéyàwó fọmọ wọn ní ìlú Ìlọrin. Ìgbéyàwó ìlú Ìlọrin ó dùn ó. Ẹ wọ́n fẹ́ gbà yín níyànjú báyìí. Ṣé rí, ọ̀pọ̀lọpọ̀ mọ bí ìgbéyàwó ìlú Ìlọrin ṣe máa ń lọ, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń ṣe ìgbéyàwó àbẹ̀yìn tẹ́ mọ̀ nípa bọ́n ṣe ń ṣe ìgbéyàwó nílùú Ìlọrin gangan, a fẹ́ gbà yín lálejò lórí ètò Ká Ṣàlàyé. Tí bá ní kí n máa sọ, èmi tí mo já tọkùn Tí mo tún gbọ́dọ̀ tún jẹ́ ẹni tó tún máa jẹ́ àlejò fúnra mi tí wọ́n máa sọ bó ṣe rí. Mo fẹ́ gbà yín lálejò, ẹ̀yin tẹ́ mo bọ́n ṣe ń ṣe ìgbéyàwó. A ní ká tún padà ká wá ṣàlàyé bọ́n ṣe ń ṣe ìgbéyàwó, pàápàá jùlọ bọ́n ṣe ń ṣe ti ìlú Ìlọrin. Níbi ìgbéyàwó yìí, tẹ́ bá rí àwọn oríṣiríṣi nǹkan tí mo rí ń bẹ̀, ah, mo ní mo ò ní sáńlé mọ́. Mo ti fún dá yín lójú báyìí, mo máa wálé ní òrèkóòrè láti wá máa mójútó àwọn ohun ayẹyẹ lọ́lọ́kan òjọ̀kan, ká máa ṣàlàyé lórí ètò fáwọn ènìyàn, pàápàá jùlọ àwọn ọmọ ìlú Ìlọrin, ọmọ Yorùbá káàárọ̀ òjíire tí wọ́n ti wà lókè òkun fúngbà tipẹ́ tí wọ́n ti wálé. A fẹ́ máa fi tó yín létí nípa ìgbéyàwó, nípa ìsìnkú àgbà. Ẹ wá má jẹ́ ká máa fi tó yín létí nìkan, a fẹ́ ká máa pe ilé iṣẹ́ wa Kaftan TV Yorùbá láti wá ṣe kíni, láti wá bá yín ṣe atọ́kọ̀ ẹ̀, ìka fọ́nrán ẹ̀ sílẹ̀, ya àwòrán ẹ̀, ká tún wá gbé wá sí ilé iṣẹ́ wa, ká wá fi hàn fún aráyé bí wọ́n ṣe ń ṣe ìgbéyàwó ìlú Ìlọrin. Ó kọjá ọjọ́ 7 ẹ, mo ń já yín sí wọ̀ díẹ̀díẹ̀. Ó kọjá ju ọjọ́ 7 lọ. Báwo la ṣe ń ṣègbéyàwó gangan? Gbogbo ẹ̀yin alága tẹ́ ẹ̀ mọ̀ ń pọ́n ń ṣe ti ìlú Ìlọrin, ẹ kàn sí wa nílẹ̀ agodo wa. Afẹ́gbà yín lálejò ká wá ṣàlàyé fún àwọn yìí ń ṣe ìgbéyàwó. Ìgbéyàwó ìdùn onígbọ̀ngbọ̀nù. Àdúrà mi wá ní fún àbúrò mi Aminat Kíkẹ́lọmọ pẹ̀lú Ọlárẹ̀wájú Làwà ti ilé Akéwùsọ́lá wípé ìgbéyàwó yín, ìrìnàjò tẹ́ bẹ̀rẹ̀, lágbára Ọlọ́run Elédùmarè, kò ní dàrú. Àkàsọ̀ ìgbéyàwó ò ní já wọn yín lẹ́sẹ̀. Àwọn tó ń da ilé rú, àwọn tó ń da ọ̀nà rú, àwọn tínú wọn ò dùn, àwọn onímọ̀ràn ọ̀kà, wọn ò ní bọ́ sáàrin yín láti gba ọkọ nímọ̀ràn òdì àbí gba ìyàwó ní ìmọ̀ràn òdì. Ẹ bára yín pẹ́pẹ́pẹ́pẹ́. Lẹ́yìn ìgbéyàwó yìí, adùn ìgbéyàwó ló máa tẹ̀lé lọ́lọ́kun òjọ̀kan pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Mo kí wa kú oríire ayọ̀ ìgbéyàwó ẹ̀. Àwọn ilé Akéwúṣọlá, ọmọ wọn lẹ́kan. Ilé wa náà, ilé àwa Abdulkadri, ọmọ tiwa náà lẹ́kan pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè àti mọ́ra wa, àárín wo ò ní dàrú. Mo tún wá ní kí n tún sọ tẹ́lẹ̀ lọ́jọ́ níjọ́ ní ọjọ́ ìjọsìn ní ilé ìsinmi ní ìjọ ìjọsìn lánàá. Mo rò pé mo mọ sáàmù yìí dáadáa ni. Ẹ̀yin ará ilé ẹ̀ mọ̀ pé sáàmù wo ni. Ó mọ gbogbo alára kan ní "Surely goodness and mercy shall follow me all the days of my life." Ní pásítọ̀ mi wá ní, Pásítọ̀ Joseph Ọláìmọ̀ ní, ta ló lè ka Psalm 23 lórí láì gbé Bíbélì báyìí, àbí láì kọ sátẹ́lẹwọ́, àbí láì múwèé kan láti máa yẹ̀ wò? Ẹni kí ló ṣẹlẹ̀? Kèsì kankan bá ní mi ìdára mi lójú, mi lè náwó pé mo lè kà tán. Àwọn bíi mélòó kan náwó, wọn bá ní gbogbo àwọn àkà káwọn parọ́ tanra wa. Ṣe rí verse 3, mo gbé gbára wọn ń gbé mo yà dákẹ́, mi sọ̀rọ̀ mọ́. Ṣùgbọ́n gbà tó débi pé "Thou preparest a table before me in the presence of my enemy. You anointed my head with and my head runneth, my cup runneth over. And surely goodness and mercy," yẹn ní 5 and 6. Gèrègè báyìí ló já lẹ́nu mi. Ẹgbọ́n tuntun lọ lọ. Ṣé dandan ni kó jẹ́ pé àdúrà tá a máa gbà ní pé Olúwa bá mi gbá ọ̀tá lẹ́sẹ̀ nílé ìjọsìn lánàá? Mo kò fira mi rẹ́rìn títí dalẹ́ àná. Mo fira mi rẹ́rìn pé ah, ó ga fún ẹwà Adéjọkẹ́. Ó dà, ìyẹn ní ti ọ̀rọ̀ ti àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ kéékèèké tani ká fi tóra wa létí. Ìyẹn ní ti ọ̀rọ̀ bá ń tà wá. Tàbá ní ká tó wá sọ ìmíì tani ká gbé lágbèyẹ̀wò, ẹ̀ wọ́n pe kinní kan ní ọmọ wáyé, ọmọ tó ti rìn lọ ó tún wáyé. Kí ni tó fi wáyé? Ẹ a máa fi tóra wa létí lọ́lọ́kan òjọ̀kan bí ètò ṣe ń lọ. Ìyẹn ní ti àkọ́kọ́ ti ohun àlùmọ́nì wa èyí tí wọ́n ti jí gbé lọ láti bí 125 years ago. Wọ́n ti dá padà sí ìlú Benin báyìí, Edo State. Wọ́n gbé wá bá bàbá ní ààfin ni. Ẹni tó wá tó tẹ̀lé àwọn nǹkan wọn gbà táwọn United Kingdom tí wọ́n ambassador wọn tí láti lè wọn lọ́nà tán dá padà fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ambassador Nàìjíríà ní United Kingdom, ó wá tẹ̀lé wọn àlùmọ́nì yìí lọ sí ọ̀dọ̀ ọba Benin Ewuare II. Ó tẹ̀lé lọ, ó tẹ̀lé àwọn àlùmọ́nì méjèèjì yìí tí wọ́n ti jí gbé. Wọ́n jí gbé ni o, wọ́n jí gbé lòkè òkun láti bí kíni 125 years ago. Gbogbo wà ń gbà náà. Ó dára lójú pé ọ̀pọ̀lọpọ̀ tí ò bá jẹ́ 99% ẹ̀yin tẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn àti bí ìkankan nu wa. 99 point gan ni ní gbogbo àtàwọn tẹ̀ ń wò mí àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀, wọn àti bí kankan àti ẹ̀ tí rò pé à ń bọ̀ ní ayé ńgbà náà, wọ́n ti jí kínní ìgbé lọ. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bá wa kó sí wọn nínú láti yọ̀ǹda ohun tí wọ́n jí gbé lọ́dọ̀ wa. Nítorí Stolen ni, stolen good ni. Wọ́n ti dá padà fún wa padà báyìí. Níbi tí wọ́n ti dá padà wá, wọ́n dá kan padà láti kéne Jesus College, Cambridge and Aberdeen in Scotland ni wọ́n ti ní àwọn kinní wà. Wọ́n ti wá dá padà wá fún wa. Nínú ayẹyẹ tó ti dá padà yìí, Nigeria High Commission, kí náà ti ń pè náà, ambassador wa, High Commissioner wa ní UK, ìyẹn Ambassador Ìṣọ̀lá, olóògbé kínní lọ sí ọ̀dọ̀ kábíyèsí ọba Ewuare ti ìlú Benin, Benin Kingdom, àbí ní ìpínlẹ̀ Edo, Ewuare two ẹ̀nà gbé lọ fún. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ohun tó ti ń sọnù, Ọlọ́run ti ń bá a dá padà gẹ́gẹ́ bí àdúrà tí wọ́n gbà. Wọ́n ní ohun tó sọnù lọ́wọ́ mi, wọ́n jí gbé ni, wọ́n fàrékèrèkè gbá ni, èmi wọ́n fẹ́ àmọ̀kànmọ̀kàn gbé sọnù ni. Ọlọ́run máa bá wa dá padà pẹ̀lú aṣọ lẹ́rùn Olódùmarè. Èyí tó sọnù lọ́wọ́ mi ni, sọnù lọ́wọ́ yín ni, by fire, by thunder, by power of Holy Ghost, Ọlọ́run máa dàgbẹ̀ padà fún wa. Ẹ máa wò pé ọmọ Ìlọrin ó tún sọ̀rọ̀ Jesus Christ, ṣèbọ́lọ̀ ní gbogbo àlà ń pè. Ẹ ṣàfihàn ẹ fura yín lọ́kàn balẹ̀ lórí ètò Ká Sálàyé lọ́lọ́kan jọ̀kan báyìí wọn la máa jù sí wa. Tí a bá padà dé, a máa fi tó wa létí àwọn kíni ẹ a fẹ́ mú ìrìn àjò wa pọ̀n, àwọn ìrìnkèrindò wa káàkiri tá à ń pè ní, máa ń pè ní media tour, ìrìn àjò media, media tour. À lọ òkè òkun, à lọ Àbújá, à lọ House of Assembly, à lọ Oǹdó, à lọ Ẹdó, à lọ gbogbo, à wá sílùú Èkó, à lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì. Bá ṣe máa lọ káàkiri nìyẹn láti ṣe kíni, láti lọ àwọn ìròyìn tó hàn dé ń bẹ̀, ká wá fi tó àwàrà lé létí, ká wá tún sọ kí ni nǹkan tí ojú wo lẹ fi wò ó, kí ni èrò tiyín lórí nǹkan tí ó ń ṣẹlẹ̀ káàkiri. Tá a bá padà dé, àkọ́bá bàbá wa President Muhammadu Buhari, àkọ́bá wọn ṣe ìjíròrò kó tó di pé a máa bọ́ sí ìta gbangba láti lọ fi ojú àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ìròyìn hàn fún yín. Ẹ ká délé agbára. Tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ má gbé kúrò ńbẹ̀, mo ṣì wà lórí ètò. Bẹ́ẹ̀ ni mo ní kó kọ́kọ́ bá yín sọ̀rọ̀ nípa gbàjarè tí ààrẹ wa Muhammadu Buhari tó ké nípa àwọn tí wọ́n nígbàgbọ́ nípa ká máa fi ènìyàn ṣe ètùtù ọlà, ìpìlẹ̀ ọlà wọn, ìyẹn ritualist. Ohun tí wọ́n sọ lórí ẹ̀, wọ́n ló jẹ́ nǹkan tí ó kọ àwọn lóminú gidigidi bó ṣe wá wọ́pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, pàápàá jùlọ láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ìpínlẹ̀ Ògùn ní, ìpínlẹ̀ Ọ̀ṣun ní, ìpínlẹ̀ Ọ̀yọ́, Anambra àti ti àwọn agbésùmọ̀mí. Àmùpá àwọn yẹn ti wà ń ta tẹ́lẹ̀ náà, ṣùgbọ́n dàbí pé wọ́n tún wá ń peléke sí i lọ́lọ́kan òjọ̀kan. Bàbá wa Muhammadu Buhari ó kọminú gidigidi, pàápàá jùlọ kí wọ́n tó lọ sí ìrìn àjò tí wọ́n ṣe ní ọ̀sẹ̀ tó kọjá, níbi tí àwọn gómìnà, tí àwọn pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Imo, ìyẹn Uzodinma, tí wọ́n ti jọ jíròrò nípa àwọn kùdìẹ̀kudiẹ ìdojúkọ tí ìpínlẹ̀ náà ń rí, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ iná ọba tó ń ṣe mọ̀nàmọ́ná. Wọ́n ní pé kí ìjọba àpapọ̀ kó bá wọn mójútó sí i. Yàtọ̀ sí yẹn, lára ọ̀rọ̀ tí bàbá tún sọ, òun náà ni ti àwọn tí wọ́n ń pa àwọn ọlọ́pàá, àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn agbófinró tí wọ́n ń pa wọ́n, pàápàá jùlọ tó wà lẹ́nu iṣẹ́, bí wọ́n ṣe ń pa wọ́n. Ó jẹ́ ara àwọn nǹkan tí bàbá Muhammadu Buhari tí wọ́n kọ̀mínú lé lórí púpọ̀ púpọ̀. Wọ́n sì ké gbàǹjarè. Ọ̀rọ̀ yìí wá ó dé sí etí gbọ́ wa láti ẹnu ẹni tó jẹ́ olùgbọ̀wọ́ pàtàkì wọn nípa ọ̀rọ̀ mídíà, ìyẹn Malam Shehu Garba. Òun ló sọ nǹkan tí bàbá Muhammadu Buhari tó sọ lẹ́yìn tí àwa pẹ̀lú Muhammadu Buhari tá a ṣe pàdé tán. Kẹ́nìkankan mọ́ pè mí lẹ́yìn ètò, torí ẹ mọ̀ pé bàbá Muhammadu Buhari ẹ máa ti bá wa sọ̀rọ̀, kì í ṣe pé wọ́n fún wa ní nǹkan kan, wọ́n kàn bá wa sọ̀rọ̀ ká fi tó ẹ̀yin aráàlú létí. Kí wàá ní ojú wòye yín lórí nǹkan tí bàbá Muhammadu Buhari sọ? Ṣé òní ni wọ́n ẹ̀ṣẹ̀ ń pa àwọn ọlọ́pàá, àwọn agbófinró ni wọ́n ẹ̀ṣẹ̀ ń pa wọ́n, tó jẹ́ pé àkókò náà ṣẹ̀ wá ń kọminú náà ń ké gbàjarè? Ẹ̀yìn kan tẹ̀ sọ fún mi, wọ́n ní bóyá torí ètò ìdìbò ti ń bọ̀, àrò ọgbọ́n láti máa jẹ́ pé káwọn èèyàn máa wo ọ̀dọ̀ wọn, ọ̀dọ̀ ẹgbẹ́ òṣèlú wọn, pé àwọn ìjọba tó wà lóde yìí wọ́n ṣe dáadáa. Ìyẹn kọ́ ni mo fẹ́ sọ lórí ètò. Nǹkan táwọn èèyàn sọ òní mo fi tó yín létí, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tó jáde láti ẹnu managing director ti NAMAN. Wọ́n sọ fún wa pé iléeṣẹ́ bàálù orílẹ̀-èdè Nàìjíríà, ọkọ̀ òfurufú orílẹ̀-èdè Nàìjíríà, Ipe wọn níṣẹ́ aláìmọ́ kùnà. Nítorí kíni? Kí ló fà á tán fi kùnà? Ó ní gbogbo wọn gbà tán dálẹ̀, owó wà lápò mi, mo fi dálẹ̀, personality centered, owó wà lápò mi, mo lówó, mo nífọ̀n, mo lè kánná, èèyàn gidi ni mí, láì mọ̀ pé àwọn gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ kún ẹ̀kọ́, àwọn gbọ́dọ̀ ní ìmọ̀ kún ìmọ̀ ní ẹnu iṣẹ́ tí wọ́n fẹ́ dá sílẹ̀ yìí. Ẹlòmíì lè jẹ́ ẹni tó mọ̀kọ bàálù wà nítòótọ́, o lè lówó lọ́wọ́ nítòótọ́, ṣùgbọ́n ilé iṣẹ́ bàálù yìí ní dá sílẹ̀ ó yàtọ̀ sí pé mo lówó, mo lọ ra mọ́tò, mo lọ sí driving school. Ó yàtọ̀ sí yẹn, torí ìkíní, orí òfurufú làwọn, ojú òfurufú làwọn ti ń rìn, wọ́n rìn lójú òfurufú, wọ́n rìn lẹ́ẹ̀lẹ̀. Ó máa láwọn ètò ìlànà tó yẹ kí wọ́n tẹ̀lé, ẹ̀kọ́ tó yẹ kí wọ́n kọ́. Yàtọ̀ sí yẹn, bí wọ́n ṣe náwó lórí bàálù kọ́ná náwó sórí mọ́tò ayọ́kẹ́lẹ́, bá ṣe ń gbàyàn, bá ṣe ń gba dírẹ́fà, ẹlòmíín sìn, ọmọ ẹ̀ lè kọ́ mọ́tò wà ní street ní àdúgbò tó ń gbé, ọkọ ẹlòmíín lè kọ́ mọ́tò wà ládùúgbò tó ń gbé. Irú èmi ń sìn, dírẹ́fà tó gbé mi lọ iléèwé òun ló kọ́ mi mọ́tò wà nígbà tí mo wà ń kékeré. Ṣe rí pé yàtọ̀ wà ń bẹ̀? Kọ́kọ́ tó wá tẹ́wọ́ gbà, kó tó wá jẹ́ kó kúnná dáadáa ní wíwà yẹn, tẹ bírèkì, tẹ klọ́ọ̀ṣì, tẹ bírèkì, tẹ klọ́ọ̀ṣì. Kì í yẹn sọ̀rọ̀ ti bàálù. Ọlọ́pọ̀lọpọ̀ tó dá iléeṣẹ́ bàálù yìí sílẹ̀, tó bá tó máa gbàyàn síṣẹ́, òkójú òṣùwọ̀n, òkójú òṣùwọ̀n, tó bá ti jẹ́ ẹbí, tó jọmọ ọ̀rẹ́, tó jọ àbúrò ìyàwó, wọn kàn kó wọn dà sẹ́nu iṣẹ́ ni. Ìyẹn ló fà á tó fi di pé ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ bàálù tí wọ́n fi ń ṣe okòwò, wọn lè gbéra ju bí wọ́n ṣe wáyé lọ, nítorí man no man, èèyàn séèyàn náà fi ń gbàyàn síṣẹ́. Wọn ò tún kọ́ṣẹ́ dójú àmì láti mọ̀ bọ́n ṣe fẹ́ manage, láti mọ̀ bọ́n ṣe fẹ́ ṣètò ẹ̀. Ìyẹn ló fà á tó fi di pé gbogbo ìgbà tán bá ti dá alẹ́ báyìí, kẹ́tó rí kẹ́tó fọ̀ báyìí, wọ́n ti kó gbà wọlé. Gbogbo àlá ń gbàdúrà pé àní dókòwò tí ò ní lérè tàbí tá à ní jèrè ń bẹ̀. Kò sẹ́ni tínú ẹ̀ máa dùn kó dókòwò kan lẹ̀ tó wá kú sọ́nà bí èéfín. Gbogbo àlá máa ṣòwò tá a máa jèrè. Ṣe àpọ́nì lọ́jọ́ ajé ọ̀sán ilé tó wá jọ́sẹ̀ tó tún wá yàtọ̀, òun ló pé pérépéré tá a máa fi di ọ̀sẹ̀ tó ń bọ̀ sìn àti dẹ́sẹ̀ wọnú oṣù kẹta ọdún yìí tó lọ sópin. Ẹ̀mí wo ò ní bá oṣù yìí lọ, kò rẹ̀ ní bá ọdún yìí lọ. Ẹ jẹ́ ká délé agbára. Mo tún padà bọ̀ lẹ́ẹ̀kan sí i láti wá fi kíni, láti wá fi tó yín létí àwọn òròyìn tó hàn dé gbangba gbangba báyìí sí yín. Ẹ má yí kúrò ń bẹ̀, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú, ẹ má bàa bọ̀. Ohun tí mo tún fẹ́ sọ yìí kì í ṣe nǹkan tí ó ṣe àjèjì sí yín. Láti alẹ́ ọjọ́ Sátidé lọ́pọ̀lọpọ̀ tí ẹ̀ ti fi ń ṣe fàtẹ̀jíṣẹ́ ìránṣẹ́, nǹkan báyìí ló ṣẹlẹ̀ ní kíni ìpínlẹ̀ Ọ̀ṣun. Ibẹ̀ gan mo ti jíde lọ́wọ́lọ́wọ́ tí mo wà kí n tó bọ́ sórí ètò eré mò ń ṣe. Àlejò mi ló dé láti ìpínlẹ̀ Ọ̀ṣun, orúgángan orúgànjọ́ náà fi wọlé sí ìpínlẹ̀ Èkó, nítorí kíni wọ́n fẹ́ farahàn lórí ètò láti fi tó wa létí, láti jíròrò, láti fojú rinjú pẹ̀lú tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹni tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ti yé yín. Wọ́n ṣe ìdìbò abẹ́nú, primary election, láti kíni, láti yan ẹni tí ó máa gbé àsíá ẹgbẹ́ APC sókè. Àwọn ẹgbẹ́ yòókù wọn ti pè wá, bó dá mi lójú pọ̀ náà, wọn ẹgbẹ́ òṣèlú mò ń sọ pọ́n náà ń gbé ìgbésẹ̀ láti ṣe titi wọn àbí láti pè wá, àbí kò ṣàṣeṣe kọjá pọ́n ṣe lábẹ́ tébù, kò ṣeé ṣe. Nígbà tí wọ́n wá ṣe ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀pọ̀lọpọ̀ náà ló kópa, ṣùgbọ́n àwọn mẹ́ta náà hàn dé jù. Àwọn mẹ́ta tó hàn dé jù náà ni gómìnà tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ kí wọ́n tún lọ sílẹ̀ kan sí ọ̀rọ̀ Ọ̀ṣun State, ìpínlẹ̀ Ọ̀ṣun kì í ṣe òwe tó ń pa nílùú Ìbàdàn pé Ìbàdàn kì í sin èèyàn kan lẹ́ẹ̀mejì, yàtọ̀ sí nígbà tán ba òwe yẹn jẹ́ láyé Ajímọ̀bí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bàbá ní ẹfẹ́ mi náà láyè kí n tún ṣe lẹ́ẹ̀kan sí. Ọdún 4 mo lò, ẹ jẹ́ n ṣe ọdún 4 kan sí. Gbogbo iṣẹ́ tí mo dáwọ́lé kí n lè kó parí ẹ̀, kí n yanjú ẹ̀. Bákan náà ni ẹni tó ní ọmọ ọ̀dọ̀ rere, ìwọ náà bọ́ta takàngbọ̀n, ìyẹn tó ní anointing gómìnà tó gbé ìjọba fún gómìnà tó wà ń bẹ̀ ń sìn, ìyẹn ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, ẹni tí àwọn tì lẹ́yìn tó ń gbẹ́ tó ṣagbátẹrù tó ń tì lẹ́yìn gbọ̀ngbọ̀ngbọ̀n, ìyẹn ni kí lorúkọ bàbá wa gan ẹ̀dá pé Lásù Yusuf ní kẹta, Adéòtí àbí kí ni Adéòtí lẹ́ni kejì, Gbóyèga Oyètọ́lá ni gómìnà báyìí. Adéòtí ni ó ní àmì ìfàmì òróró yàn ti Rauf Arẹ́gbẹ́ṣọlá wípé ìwọ ni kó lọ lé kúrò lórí àga, kó wọlé síbẹ̀. Lẹ́yìn náà ni Lásù Yusuf, ìyẹn ni ẹnì kẹta yẹn tí ó dìgbà ó dà pọ́n ti jẹ́ bóyá ex deputy speaker mi kò hàn nílé ìgbìmọ̀ aṣòfin, wọ́n ti wà ń bẹ̀. Wọ́n jọ ta kàngbọ̀n láti ṣe kínní, láti díje pé èmi mo fẹ́ gbé àsí ẹgbẹ́ APC sókè. Ṣùgbọ́n gbà tí ìròyìn lẹ́yìn tán bọ́ sí orí pápá láti lọ ṣe primary election tí wọ́n ṣe kọjá ní ọjọ́ Sátidé, a gbọ́ pé èsì tó jáde ni pé Gbóyèga Oyètọ́lá ṣe ló gbó ewúro sí wọn lójú báyìí. Tá a bá ka bí wọ́n ṣe lọ gan, ó àlàfo yìí ti pọ̀ jù. Àwa mọ̀ bóyá nǹkan táwọn aráàlú ń sọ ló fà á lè sọ. Tálejò wa tó wà ń bẹ̀ gangan tó ṣojú wọn kòró tán bá dé, wọ́n á yànnà ní ẹ̀ṣà pé cameraman là wà olójú ibi tá a tún lè gbé kámẹ́rà dé, wọn ní jẹ́ adébẹ̀ dáadáa. Oníròyìn ni wọn ò ní ká débẹ̀. Ìyẹn ní títì yẹn. Àwa kí wọn tó yẹ pé tòótọ́ náà ni kò sí màgòmágó ń bẹ̀, àkí wọn kú oríire fún kádàrà tó ṣe wọ́n lóore. Eléyìí la máa fi lọ sí ti ìlú London. Mo fẹ́ lọ káàkiri ni. A ní the rich also cry. Àrùn COVID-19, ọbabìnrin ti UK, ìyẹn Mama Charlie, Queen Elizabeth, ọ̀nà ti lùgbàdù àrùn COVID-19 gẹ́gẹ́ bí àyẹ̀wò tó jáde ni o. Ṣe fún màmá yìí náà 95 years. Tẹ́ ẹ bá gbàgbé, ọ̀sẹ̀ mélòó sẹ́yìn ló ṣe 70 years tí wọ́n ti dórí àléfà. Níjọ́ náà, nígbà náà ni wọ́n sọ yìí pé ìyàwó Camilla o, ò ní queen, torí ọmọ wọn ni king, ẹ̀ Charlie ni king tó máa bọ́ sórí àléfà táwọn bá ti papòdà. Màmá tí wọ́n ń ṣòjòjò báyìí. Àdúrà wa ni pé bóyá òjòjò arúgbó ọjọ́ ni àbí ọjọ́ orí ló ṣe wọ́n, a lè sọ. Ṣùgbọ́n tá a mọ̀ ní pé gẹ́gẹ́ bí àyẹ̀wò tó jáde, màmá náà ti lùgbàdì àrùn COVID-19 tó yẹ pé wọ́n fi bẹ́ẹ̀ máa jáde mọ́. Kàmẹ́rà náà ló kúkú bá wọn ṣe tẹ́lẹ̀ pẹ̀lú Charlie. Wọ́n ti fọba hàn gẹ́gẹ́ bí ìlú Ìbàdàn, wọ́n ti fọba hàn kó tó di pé àwọn gan kan tó rìtáyà, kan tó fẹ̀yìntì, wọ́n ti fọba hàn. Ẹ má gbàgbé pé ọba kì í kú, ọba wàjà ni. Yàtọ̀ tí sì yẹn, ní Sátidé tó kọjá ní ìlú Àbújá, aṣojú ìjọba, ìyẹn High Commissioner fún ìlú Kenya ní orílẹ̀-èdè Nàìjíríà, ó papòdà, ó jáde láyé. Àwọn lè kú, àwọn lè wàjà, wọ́n jáde láyé ní ìlú Àbújá. Kì í ṣe pé bóyá agbénipa ló pa wọn, àwọn kan ṣòjòjò nígbà tán dẹ̀ máa dùn ún gìrìgìrì báyìí kó tó di pé kinní kan ẹ̀kan bá DA wọlé ní death on arrival, DOA, death on arrival. Wọ́n ti jáde láyé, wọ́n ti papòdà. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, ibi tí wọ́n kọjú sí ò ní bàjẹ́. Ètò àfi sẹ́yìn, ibi tí wọ́n bá dé náà ló ń jó òun. Ká sọ pé bàbá ìṣankú, ó níyàwó lọ́mọ, ó ní fún ilé kan náà, ó dẹ̀ ti ní àwọn ètò gidi tó lọ́n ti lò ó fún ìdàgbàsókè tó lọ́n ti lò ó fún orílẹ̀-èdè Kenya, orílẹ̀-èdè Nàìjíríà. Ó sì ti sin ìlú káàkiri kó tó di pé ọ̀dọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Kì í ṣe pé wọ́n jí gbé, wọn lè ràn yìnbọn pa, kì í ṣe pé bóyá ó rárìn fẹsẹ̀ sí, kò ní accident, bóyá ọlọ́jọ́ ló dé, ó kàn mú àìsàn kan wọlé ni. Afẹ́dẹ́rẹ́ agbára tí wọ́n bá padà wọlé, a fẹ́ lọ ṣe kí ni ìfijúrinjú ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ Sátidé títí di òní. Ẹ má gbàgbé, ìdìbò yan gómìnà tuntun yóò wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti Èkìtì ní ọdún yìí. A ti pè wọ́n lẹ́kìtì títí tí wọ́n dá wa lóhùn, a sì pè wọ́n nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n wá. Tó bá yá ń sẹ́wọ̀n nípa aṣojú ṣáájú, aṣojú ṣáájú tí wọ́n máa padà wọlé pẹ̀lú àlejò mi la máa fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wọlé. Ojú ni wọ́n wọ̀n kì í ṣàmùfólókò. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, a máa rí wọn bá ní gbogbo ìgbà. Ẹ̀yin tẹ́ wò wá ń lé náà, ẹ wá nǹkan fìdílé. Ẹ̀yin tọ̀ṣun, ẹ̀yin ti ìlú Ìlọrin, Kwara, Èkìtì, Oǹdó, Niger State, ìbéèrè tẹ́ bá ní, ẹ máa fi ṣọwọ́ sí wa kí n lè béèrè lọ́wọ́ wọn lórí ètò. Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ìfijúrinjú pẹ̀lú kíni ètò ìṣèlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn la mú wá sójú ìwòran yín lónìí lórí iléeṣẹ́ Kaftan TV lórí ètò Ká Ṣàlàyé. Eléyìí kì í ṣe ètò òṣèlú gangan, Ká Ṣàlàyé fúnra wa bó ṣe lọ gangan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n máa ṣe ìdìbò lọ sí ipò gómìnà nínú ọdún yìí. Àlejò mi ti wà ní agbèrò pẹ̀lú mi, àwọn náà ní Honourable Abọ́lárìn. Máa ń gbàgbé, máa ń fi wá sẹ́yìn ẹ̀, Alábọ́lárìn ni Ọlájídé Abọ́lárìn. Wọ́n wà ní agbèrò pẹ̀lú mi. Gbogbo ẹ̀yin tó Òṣogbo, ṣe ti jókòó báyìí? Ọ̀ṣun State lápapọ̀, ṣe ti jókòó? Wọ́n fẹ́ ṣàlàyé bó ṣe lọ. Àtẹ̀yin tí ẹ fi ìbéèrè ránṣẹ́, àtẹ̀yin tí ẹ ní tẹ́ ẹ ní ìkùnsínú, àtẹ̀yin pé àwọn fẹ́ play dirty báyìí. Bàbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Ẹkúnrìn.
Ẹ ṣé púpọ̀, ẹ kú lé, ẹ ṣe dáadáa la bá yín.
Ẹ̀hán dà.
Ẹ ṣé gan ni.
Ẹ jẹ́ ká kó gba bí wọlé. Fẹ́ béèrè pé ìjọ ìdìbò abẹ́nú primary election tán ṣe, ṣé direct lẹ lò ní àbí indirect? Ìbéèrè kọ́kọ́ ní ìbéèrè nìyẹn.
Ẹ ṣé púpọ̀. Èyí tá a ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìjẹta, direct primary náà máa ń pè. Direct jẹ́ pé eléyìí tó yẹ pé gbogbo ọmọ ẹgbẹ́ tó bá ti jẹ́ pé bona fide member, tó jẹ́ ọmọ ẹgbẹ́ original, ọmọ ẹgbẹ́ gidi tó forúkọ sílẹ̀, tó ní káàdì ìdánimọ̀ ẹgbẹ́, gbogbo ọ̀nà máa kópa nípa bá a ṣe máa yan aṣojú tó máa represent wa.
tó lẹ́tọ̀ọ́
Ìyẹn ló ń jẹ́ direct primary.
Ọmọ àgbẹ̀yìn sìn, tó bá jẹ́ mi ni mo fẹ́ di gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun báyìí, màá dúró, ìbàjẹ́ àwòrán mi ló máa dúró.
Bẹ́ẹ̀ni. Àwòrán ló máa dúró.
Torí mi lè wà ní Gbogbo ẹ̀ káàkiri nígbà mi ò ń ṣe Ọlọ́run.
gbogbo ẹ̀. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun la ní 332 wards la ní.
332 wards.
Wards. So ẹ rí i pé kò fi gbogbo ara possible kí èèyàn kan rí rẹ̀ pín sí ọ̀nà bẹ́ẹ̀ yẹn.
nígbà tí mo ṣe Ọlọ́run.
Àwòrán ẹnìkọ̀ọ̀kan ó máa wà ń bẹ̀, agent, aṣojú ẹnì kọ̀ọ̀kan ó máa wà ń bẹ̀.
Aṣojú ẹnìkọ̀ọ̀kan.
So eléyìí ni àwọn èèyàn wá dúró sí òkè o, ọ̀dọ̀ Oyètọ́lá o, ó nìyí o, àwọn èèyàn á tò síbẹ̀. Ọ̀dọ̀ Moshood Adéòtí nìyí o, àwọn èèyàn á tò síbẹ̀. Ọ̀dọ̀ Lásán Yusuf nìyí o, àwọn èèyàn á tò síbẹ̀. So àwọn yẹn ni wọ́n máa wá sọ pé òkè o, ẹni tó bá sojú mi, òun gangan ni èmi gangan ní àsìkò ní ibi tí ó bá wà yẹn.
Tó bá wà.
So irú ètò tá a ṣe nìyẹn. Ọlọ́run dẹ̀ fún wa ṣe.
Adúgbò lọ́wọ́ ọlọ́ṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ pé nínú àwọn àbádòfin tí wọ́n ṣẹ̀ ń gbé nígbà tán ní kán máa lo direct, wọ́n ní kán máa lo indirect, kán lo indirect, kán lo indirect, tán fi sọ pé kán kúfẹ̀ẹ́ kan fi ẹgbẹ́ òṣèlú sílẹ̀, kán yàn lọ́kàn wọn bóyá direct náà fẹ́ lò, bóyá indirect. Wọ́n lo direct báyìí. Ẹ jẹ́ ká wò báyìí, àwọn mẹ́ta, ṣáà mẹ́ta péré ló jáde láti díje?
Bẹ́ẹ̀ni.
Mẹ́ta nínú ẹgbẹ́ APC.
Inú ẹgbẹ́ Inú ẹgbẹ́ tiwa, inú ẹgbẹ́ APC, àwọn mẹ́ta ni.
Wọ́n ní ní báyìí o, báwo la ṣe ṣe tó fi di pé ọ̀rọ̀ wa yéra wa mú nínú ẹgbẹ́ tó bá fẹ́ wò ó? Mi rò pé ẹni mo ní ìdánilójú nínú ẹ̀, ibi tí mo bá ṣẹ́ dé nínú ètò ìṣèjọba, kó tẹ̀síwájú. Ó ṣe wá di tó di pé mi ò tì lẹ́yìn mọ́, ẹlòmíì ni mo tó fẹ́ tì lẹ́yìn.
Ẹ ṣe púpọ̀. Ṣe rí ọ̀rọ̀ òṣèlú, ó ní ẹlẹgẹ́ nínú púpọ̀. Àwọn èèyàn wa kẹ̀dẹ̀ nìyí, ibi tí àwọn èèyàn wa wọ́n tán fi ń bú Táyé, tí Táyé ń sọ pé Kẹ́hìndé ò ṣe dáadáa, Kẹ́hìndé fúnra rẹ̀ ó fẹ́ ṣe aburú jù bẹ́ẹ̀ yẹn lọ. Kí ló fà á? A fi ọ̀bẹ a fi fárí igún igun igun, a fi yẹ tàkàlà àgọ́, ó dórí àti òrò alábẹ́ òmùmọ́. Ṣó dáa púpọ̀? Ṣó dáa tó? Ẹni tí wọ́n sọ pé ókè o, àwọn kan fẹ́ máa fọwọ́ lálẹ̀, àwọn gangan fúnra wọn, wọ́n fi ọwọ́, wọ́n fẹnu, wọ́n fẹsẹ̀, wọ́n fara, wọ́n fi gbogbo àlàlẹ̀. Ẹni tá à ń sọ̀rọ̀ lé lórí yìí, Àjẹ́ ọ̀ ti gbà pé kí o ti ṣe tèmi tán o, èmi ẹni tó kù nìyí. Nígbà tẹ́ni yẹn wá dórí oyè, ṣé ó ṣeé ṣe fún èèyàn tó wá láti ta kó a máa fọwọ́ lálẹ̀ fún odidi gómìnà nínú ìjọba tá à ń pè ní ìjọba apàṣẹ wàá? Ṣó dáa tó bẹ́ẹ̀ yẹn? So kò ń ṣe pé bóyá àbí èdè àdéhìí wa, àwọn kan ló dà pé wọ́n fẹ́ gbọ́n jura wọn lọ, ṣùgbọ́n àwọn ọmọ Ọ̀ṣun, wọn ti dá wọn lóhùn.
Ó dáa, wọ́n nípa èèyàn ọmọ Ọ̀ṣun, ẹ ti dá wọn lóhùn. Ẹ tẹ́ bá yẹ pé tòótọ́ lẹ dá wọn lóhùn, ìbéèrè tí mo tún fẹ́ béèrè ń sìn wọn ni pé wọ́n ní mo fẹ́ ṣe adarí òtúnú ilé ẹ̀tọ́ ṣáfẹ́ sọ pé ẹgbẹ́ òṣèlú APC, inú ilé wọn dùn, ó dán mọ́rán.
Ẹnu ilé ẹgbẹ́ òṣèlú APC kò dùn nìkan, ó dùn, ó ní gbọ́ngbọ́ngbọ́n nú.
Nínú ilé.
Nínú ilé wa, oyin wà ń bẹ̀, iyọ̀ wà ń bẹ̀, gbogbo nǹkan tó ń jẹ́ tó àdùn pátápátá ló wà ń bẹ̀. Tẹ́ bá wo òṣèlú, tẹ́ bá wò bó tá a ṣe kọjá, ẹ rí i pé kò sí wàhálà kankan lọ́sùn. Tẹ́ bá rí ibi tí èèyàn over 235,000 people tán ti dìbò, tẹ́nìkan dẹ̀ ní over 94%, ìdá 94 nínú ìdá 100, ẹ jọ̀ọ́, ṣé wàhálà wà ń bẹ̀ yẹn? Even nínú ọmọ ìyá, nígbà míì wà tó pé ọmọ ìyá máa pé márùn-ún, mẹ́fà, tó pé ẹnu gbogbo wọn ò ní lọ síbì kan tán lẹ́ẹ̀kan náà. So ìyẹn ò ń ṣe pé bóyá ní issue kankan nínú ẹgbẹ́.
Ṣùgbọ́n àwọn èèyàn kan sọ gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ nínú ìbò tó ṣe kọjá yìí, wọ́n ní pé ibi tó ti dìbò, àwọn wọ́ọ̀dù tó ti dìbò yìí, pé wọ́n tètè kó nǹkan tí wọ́n máa fi ṣe ètò ìdìbò débẹ̀. Àwọn bòmíì tó bá tó yẹ pọ́n débẹ̀, àwọn tó yẹ kó ṣe ètò ìdìbò, wọn ò tún ní rí wọn lákòókò. Wọ́n tún ní pé gbogbo oríṣiríṣi ọwọ́ ló gba abẹ́ tébù kọjá nítorí pé wọ́n náà pín wọn lówó.
Ẹ ṣe púpọ̀. Ṣe rí, kò sí bí àwọn èèyàn ṣe máa lose, táwọn èèyàn máa kùnà nǹkan tán ní wọ excuse sọ. Bad loser syndrome, mi mọ bí mo ṣe lè yí sí Yorùbá púpọ̀, ẹ má bínú ẹ̀yin ará lé. Bad loser syndrome kìíní nìkan tó ń ṣe wọ́n? Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Níbi tí a bá ti wà nínú wọ́ọ̀dù kọ̀ọ̀kan, collation center wọ́ọ̀dù kọ̀ọ̀kan, ibẹ̀ ni a ti ṣe election. Ibi tá a ṣe election yẹn, ojú gbangba wálíà, kò ń ṣe wájú ilé èèyàn. Ibi tó bá jẹ́ wájú ilé, kò ní jẹ́nu faranda, ó máa jẹ́ wájú ìta. School ló pọ̀ jù níbi tá a ti ṣe election. Ṣó possible kéèyàn kan wá dá dúró síbẹ̀ kó lóun fẹ́ dá election kan níbẹ̀ yẹn? Kò ń ṣe àwọn ẹgbẹ́ wa nìkan ló wà ń bẹ̀. Àwọn ẹgbẹ́ alátakò wa tán wá ṣeré ń bẹ̀, tán wá wò wá pé àókè o, àwọn èèyàn wa nìkan ṣe pé wá rẹ́rìn wa o, wọ́n wá kọ́ bá a ṣe ń ṣe, wọ́n wá síbẹ̀, wọ́n wá bá àwa rí wọn. Ayélujára àwọn ẹgbẹ́ alátakò tó ṣeré wá síbẹ̀ yẹn, àwọn tó ń bá wa sọ̀rọ̀ wà nù wọn tó máa bá ah, ẹ̀yin ni ẹ kíní kan, ẹ pẹ̀lẹ́ ẹ ṣe dáadáa wa ni, kò sí wàhálà, a máa kọ́ yín lẹ́kọ̀ọ́ náà ni, ẹ wá tún kọ́, ẹ wá kọ́ lọ́dọ̀ wa. So kò sí nǹkan tó ń jẹ́ pé bóyá àbí ọ̀dọ̀. Then ẹ wò dáadáa, even election tá à ń ṣe tí INEC tó kó gbogbo apparatus lé lórí, nígbà míì wà tó yẹ pé àwọn ibì kan wà tó ń jìn jura wọn lọ. Èmi àti ibi tí mò ń bọ̀ láàárọ̀, ẹ̀yin ti débi kémi tó dé. Ṣé tó bá jẹ́ pé àjọ ń kó nǹkan election bọ̀ náà ni, ṣe bẹ́yìn tó máa kó ti yín débi kémi tó dé bí báyìí? Ó wà lórí ibi tí ẹnìkọ̀ọ̀kan ń gbé, ó wà lórí bí ibì kan ṣe jìnnà síbì kan sí. A lè sọ pé ẹni tó ń lọ sí ibùsọ̀ 10 pé kó má kọ́kọ́ débẹ̀ pé ẹni tó ń lọ sí ibùsọ̀ 15 kó tó débẹ̀ ń tiẹ̀. Ẹnì yẹn máa débẹ̀ kẹ́ni tó ń lọ sí ibùsọ̀ 20 kó tó dọ́dọ̀ tiẹ̀. Kò possible kí gbogbo wọn jọ débẹ̀ ńgbà kan náà, torí wọ́n jọ máa gbéra nígbà kan ni. Nígbà tá a bá jọ ń lọ sí, à ń lọ sákàsọ̀ 10, àjọ gbéra lẹ́ǹkan náà. Ẹni tó lọ sí 5, ó máa ti dé tiẹ̀ kẹ́ni tó lọ sí 10 tó débẹ̀.
Nípínlẹ̀ ní olú ìlú Ọ̀ṣun.
Ọlọ́ṣun.
Òṣogbo.
Ṣé ẹni Ẹ ṣé.
Ibẹ̀ ni gbogbo wọn ti máa gbéra. Ṣé kí ló tó lè lọ ní Òkọ̀lá?
Wọ́n ti lọ lókọ̀lá, wọ́n ti kó sí local government. Kazeem, wọ́n ti wà ní local government, but láti local government yẹn, ẹ ká sọ pé ókè o, ibẹ̀ ká fi ṣàpẹẹrẹ pé ibi tá a wà nísìnyìí, ibẹ̀ ni kinní wà. Ẹni tó ń lọ sí inú Allen, ó máa ti dé Allen kẹ́yìn tó ń lọ sí airport tó dé airport. Àìbẹ́ẹ̀kọ́? Bọ́rọ̀ ṣe rí nìyẹn. Nínú ìgboro, nínú ìlú kan, ọ̀nà jìn jura wọn lọ. Take for instance, irú ọ̀dọ́ wa ń sìn yìí, a rí i pé àwọn tó wà nínú ward 1, ward 1, 2, 3, àwọn súnmọ́ bíi tí INEC tán ti máa kó nǹkan wá ju àwọn tó ń lọ sí Less City, tó ń lọ sí ward 11, ward kínní lọ. So ọ̀nà yẹn jìn jura wọn lọ. So kò possible kí gbogbo wọn jọ títí wa kàn tiẹ̀ dá lọ́sùn.
Títí ò tún dáa. Títí dá lọ́sùn.
Títí wa dá lọ́sùn.
Torí ńgbà yẹn ò torí ńgbà kò pẹ́ ńgbà tí mo lọ sí
Títí tí wa dára lọ́sùn. Mo gbọ́dọ̀ a lè fi gbogbo ọwọ́ gbáyà fún yín. Gbogbo ṣe rí mi ìmọ̀ bóyá béèrè yín máa débẹ̀. Gbogbo ara nǹkan tó fà á tí àwọn aráàlú inú wọn fi dùn Tó ń sọ pé Gbóyèga máa báṣẹ́ lọ nìyẹn.
Ìbéèrè sì máa débẹ̀, ìbéèrè sì nǹkan tó yẹ, torí bí ọ̀sẹ̀ tó kọjá la ti ń retí yín, jọ Friday la ti ń retí wọn kó tó di pé wọ́n ṣe ìdìbò abẹ́nú yìí la ti ń retí wọn, ṣùgbọ́n ọ̀rọ̀ epo tó wà nílùú yìí náà ni kò jẹ́ ká débi.
Ṣé.
Wọ́n pè jẹ́ ní àwọn wà, ẹ jẹ́ kí n sọ òyìnbó tó ní àwọn wà stranded sí Òṣogbo, páwọn ò lè gbé ìròyìn wá bá wa níbí níjọ́ náà lọ́hùn. Ẹ tó wáyé pé ní ti ọ̀rọ̀ pé ibi tó jìnnà síra wọn ló ṣe débẹ̀ lẹ́yìn nítorí fi ṣe dìbò kò fi débẹ̀ lákòókò. Tá a bá fẹ́ wò ó, ex deputy speaker ó wà lára àwọn tí ó jáde wọ́n fẹ́ díje. Èmi rò pé kárìn kápọ̀ yíyẹ ló ń yẹ ni. Gbogbo nǹkan tí gómìnà tó wà ń bẹ́ẹ̀ ń sìn tó ń ṣe, gbogbo ẹ̀ náà ṣe lóṣojú wọn. Ṣé a fẹ́ rí i pé bóyá ìdí tán fi dìde, pàápàá jùlọ tí bàbá wa fi yan ẹlòmíì pé kó dìde kó di gómìnà, a fẹ́ wò pé bóyá nǹkan tí gómìnà ń ṣe tí kò bójú mu, ìtorí ara nǹkan tí wọ́n sọ tán ní pé nípa ọ̀rọ̀ aṣọ tí àwọn ọmọléèwé ń wọ̀, ó wà lára ẹ̀, àtàwọn díẹ̀ díẹ̀, ẹ má jẹ́ sọ́jú yẹn.
Ẹ ṣé púpọ̀. Inú mi dùn fún ìbéèrè tẹ́ béèrè yẹn. Ṣe rí ìdí tí àwọn kan fi dìde, because àwọn ò ní fẹnu burúkú pè wọ́n, ó ní pé leader wa náà jẹ́ nínú ẹgbẹ́ àdèmọ̀ kan ń padà bọ̀. Ẹ lọ́kọ̀ọ̀rọ̀ yẹn sílẹ̀, wọ́n á padà wá, wọn ò ríbi kankan lọ.
Nítorí túmọ̀ sí pé ẹ má bínú táwọn èèyàn sọ wọn lọ lóṣèlú ò lójútì.
Wọn àwọn ilé òkàn tiẹ̀ ní rárá.
Wọn ẹ náà padà bọ̀.
Wọn ò ní, wọ́n á padà sá kàbàkàbà wá torí wọn ò ríbi kankan lọ, wọn ò ríbi kankan lọ, wá sá kàbàkàbà wá. Ẹni tó ti gbẹ́yìn léyìn tẹ wá fẹ́ máa fi eyín yẹn fẹ́ máa fi gé jẹ ta, ẹni tó ti pa àwọn tó tọ́ yín sọ́nà, àwọn tó ń kọ́ yín létò, àwọn tó ń fi gbogbo ara sìn yín, tó ń gbé yín dépò, tẹ wá lẹ́nu yẹn ò dáa mọ́, tẹ́lẹ́nu ẹ̀ rùn à, ta ló ń ṣe irú ẹ̀ tó mú jẹ gbé? Wọ́n á padà lọ fẹnu yẹn, wọ́n á padà lọ fẹnu yẹn lọlẹ̀, wọ́n á padà lọ fi bẹ̀bẹ̀ ṣẹ̀ǹsà ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀kejì ni pé ọ̀rọ̀ tẹ́ sọ, kí n padà sórí ẹ̀. Ẹni tí wọ́n fẹ́ gbé dìde, wọ́n wò pé gómìnà tó wà ń bẹ̀ ń sìn yìí, àwọn ò ráàyè fi kàbàkàbà, wọn ò ráàyè fẹnu ẹ̀ gbolẹ̀ káàkiri, wọn ò ráàyè sọ pé báyìí ni kò ṣe, báyìí ni kò ṣe. Ẹ sọ̀rọ̀ uniform àwọn ọmọ school. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
àtàwọn nǹkan míì tí bàbá yẹn ti dáwọ́, tí gómìnà náà ti ṣe kó tó di pé àwọn tán dá padà.
tán dá padà. Ẹ ṣe.
Kí ló nínú continuity ló yẹ kó jẹ́.
Nípínlẹ̀ Ọ̀ṣun, a ní local government 30 àti area council kan. Kẹwàá ní pé ọmọ tó wà àdẹ̀mọ̀ pé ìpínlẹ̀ Ọ̀ṣun wa yìí nìyí, ìpínlẹ̀ oníwèé gidi ni, táwọn èèyàn máa fẹ́ ń kàwé gidi nínú ẹbí, nínú táwọn òbí kan bí, everybody fẹ́ ṣe competition láàrin ara wọn. Nínú agboolé, àwọn ọmọ fẹ́ ṣe competition láàrin ara wọn. Nínú ìlú, àwọn fẹ́ ṣe competition. Mo rántí ìgbà táwa ń dàgbà, everybody báyìí a máa kẹ́sẹ̀ sínú po kíní báyìí la máa bomi síbẹ̀.
A máa kẹ́sẹ̀ sínú omi.
A máa kẹ́sẹ̀ sínú bóòlù, a máa jóbi, a gé òbí wẹ́lẹ́wẹ́lẹ́ sínú gàrí, la bomi díẹ̀ sí ká má fi sùn, ká lè mọ̀ ah kíní ta kọ́lá àná yẹn, báwo náà ṣe máa ṣe bá everybody competition tá a máa ń ṣe nìyẹn.
Ẹ tún máa ẹ tún máa
Irú ìlú yẹn lè ti wá fẹ́ jẹ́ kí education wa kó wọ́. Tọmọ bá ṣe wàhálà, tọmọ bá fa wàhálà, bóyá ọmọ kan wà ní Baptist High School níbì kan, irú uniform tó wọ̀ ń lọmọ tó wà ní Láàrọ̀ ń ló ń wọ̀, ń lọmọ tó wà ní Fakunle another school, our Ansarudeen, òun ló ń wọ̀.
Olórin Àtàkùnmọ́sà primary school.
Ọmọ tó wà ní La Grammar School òun ló ń wọ̀, òun lọmọ gbọ́n níbí ló máa wọ̀. Ẹ wá ní kí gbogbo ẹ̀ pátápátá, kí gbogbo ọmọ school pátá láti Iléṣà dóṣogbo délà dókèlà lọ sí Èjìgbò, Ìwó, Ìkirè, kí gbogbo ọmọ school pátápátá ká máa wọ aṣọ kan náà. Ẹ jọ, ṣó dáa tó?
Ṣebí ẹgbẹ́ gómìnà yìí náà wà lára àwọn tó ń ṣèjọba ńgbà tí ọ̀rọ̀ yìí tó wáyé.
Ẹ má jẹ́ ká dá gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn lótú. Ní tẹ bá wò dáadáa, ẹ rí i pé ọ̀gá yàtọ̀ sọmọṣẹ́. Ó níbi tí ẹni tó jámúgbálẹ́gbẹ̀ẹ́ tó lè pàṣẹ fún ọ̀gá ẹ̀ dé, wọ́n á ní pé wait for your time ni. Tó bá ti mọ̀ pé o gbọ́n tó bẹ́ẹ̀ yẹn, dúró dàsìkò tiẹ̀ kó mọ́gbọ́n ẹ̀ lò. O ò gbọ́dọ̀ pàṣẹ lẹ́nu lórí because mo yẹn láti ṣiṣẹ́ fún ẹni, láti pé kó o ṣiṣẹ́ fún mi ni, kò ń ṣe pé wọ́n wàá pàṣẹ lé mi lórí.
Kì í ṣe pé ṣiṣẹ́ fún ìlú.
Adviser lásán ni àwọn èèyàn yẹn jẹ́ lásìkò yẹn. Wọ́n kàn lè gbà wọ́n nímọ̀ràn ni pé, "Ah, ọ̀gá, ṣé tá a bá ṣe báyìí ńkọ́?" Ọ̀gá gbọ́dọ̀ sọ́jù. Tó bá sọ́jú ara ìpò fẹ́ outshine ọ̀gá ẹ̀ nìyà, ok, o fẹ́ máa gba glory, o fẹ́ máa ṣe kinní kan. So àwọn yẹn, wọ́n níbi tí ẹnu wọn dé lásìkò yẹn láti lè sọ̀rọ̀. And ẹni tá a bá lè sọ fún ẹ adẹ ẹ mọ̀ pé ńgbà mí wà sí pé àwọn orú èèyàn tá a fẹ́ bá sọ̀rọ̀, ṣé ẹni tá a máa gbà nímọ̀ràn tó máa gbọ́ ni, abẹ́ni tó ní tinú tiẹ̀ tó fẹ́ ṣe? Oríṣiríṣi àwọn èèyàn ló wà láyé.
Àwọn èèyàn wà kan wà tó pé tinú wọn wà, kẹ́ bá fún wọn ní ìmọ̀ràn 30, wọ́n wà ní o ṣe gan ni mo ti gbọ́, bọ̀ tinú wọn wà tán fẹ́ ṣe, wọ́n máa da gbogbo ẹ̀ pàápàá, wọn á dànù, tinú wọn náà máa ṣe.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí o, wọ́n ní pé ìdí ara ẹ̀sùn tó fi kàn wọ́n pé kán béèrè pé kí ló dé tó fi jẹ́ pé nǹkan tí gómìnà àná ṣe, ọ̀pọ̀lọpọ̀ náà ti dá padà. Èmi tẹ̀ gbóyè ríyìn kan fún gómìnà àná tí wọ́n bá ń lọ sí Òṣogbo àti lọ sí à ń lọ sí Odò Ọ̀tìn níjọ́ kan, Ọ̀yàn là ń lọ àti fẹ́ẹ́ dé fẹ̀ tán ká tó mọ̀ pé torí gbọ̀ngàn alẹ́ la fi rìn, gbọ̀ngàn tá a máa yà wọlé àti fẹ́ẹ́ dé Ifẹ̀. Ọ̀nà yóò jì tó léyìí. Àwọn bẹ̀rẹ̀ lọ́wọ́ ọlọ́mọdé àwọn fọkanáísà ẹgbẹ́ títì abẹ́nẹ́jọ́ nítorí Olóòṣogbo làlọ́rọ́ ni bọ́lẹ̀ tí ń bà láti Ìbàdàn gbọ̀ngàn lẹ́kẹ́ ti ya ẹ ti ó ti ṣe bíríìjì ńgbà náà.
Orí bíríìjì lẹ́wọ̀n
Bíríìjì yẹn ló jẹ́ ká máa mọ ibi tá a fẹ́ gbàyà sí Òṣogbo. Ara ìwúrí kan tí a fẹ́ sọ nípa ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká wò báyìí ní tí ó ń ṣẹlẹ̀, ẹni pé inú ẹgbẹ́ òṣèlú yẹn APC nípínlẹ̀ Ọ̀ṣun pé ó dùn dáadáa pẹ̀lú ìgbésẹ̀ tó ń lọ ẹ̀, ká wò pé APC ìpínlẹ̀ Ọ̀ṣun inú ẹ̀ ló dùn dáadáa, APC lórílẹ̀‐èdè Nàìjíríà òun náà dùn dáadáa àbí pẹ̀lú tó ń ṣẹlẹ̀ yìí sìn, àgbàládùra pé tó bá di ọjọ́ ìdìbò tó bá ṣe, kádàrá ṣe bàbá lóore, ẹnikẹ́ni tó bá sì tó wọlé náà bí bá ń ṣàwọn náà, Ọlọ́run á jẹ́ kí ó jẹ́ ìtura fún wa. Ǹjẹ́ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, pàápàá jùlọ nípa ìbò tẹ́ dì kọjá tó gbé gómìnà ìwọlé, ṣe mọ̀ pọ́n fẹ́ sọ di stagger inconclusive náà pé pẹ̀lú tó ń ṣẹlẹ̀, ṣé ẹ rí ìdìbò tó ń bọ̀ ibi conclusive wọn?
Ẹ ṣe.
Tí ò bá conclude, ṣé kìí ṣe pé àwọn kan lọ dẹ́gbẹ́ mi lẹ̀?
Kò orú yìí ò lè ṣẹlẹ̀ mọ́. Nígbà yẹn, wàhálà tó wà nínú ẹgbẹ́ tí ò jẹ́ kí àwọn èèyàn rí reason kan rí ìdí pàtàkì láti dìbò fún ẹgbẹ́ wa tó bó ṣe yẹ, ara àwọn wàhálà tá à ń sọ yìí náà ni. Àwọn tí wọ́n túbọ̀ fẹ́ bá wa bàjẹ́ ń sìn yìí, tí wọ́n sọ pé gómìnà ò ṣe dáadáa tó, àwọn yẹn náà wà lára àwọn èèyàn ará Ọ̀ṣun gbà yẹn. Wọ́n wò pé ṣé kò ń ṣe pé a máa continue láti máa ṣe ọ̀rọ̀ ẹ mọ̀ pé àwọn òṣìṣẹ́ nígbà yẹn, half salary náà ń gbà. Ìyẹn ló ń bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú tó fi sọ pé ah, ẹni tó ń bọ̀ yìí náà ṣùgbọ́n sọ àjọ wà nínú kínní yẹn ni, kó má jẹ́ pé eléyìí náà la máa tún gbọ́n continue lọ́sùn o. Ètí nǹkan tó bí àwọn kan nú díẹ̀ nìyẹn. Ṣùgbọ́n nísìnyìí, despite minimal small resources tó tá à ń ní níbẹ̀ yẹn, kò sẹ́ni tó sọ pé wọ́n jẹun lówó oṣù nísìnyìí. Kò sí infrastructural development, ó dẹ̀ ń lọ lóòrèkóòrè nínú ìpínlẹ̀ Ọ̀ṣun. Kò sí area, kò sí sector kan tí gómìnà touch. So irú eléyìí ó jẹ́ ẹ bá rí àwọn ọmọ ẹgbẹ́ fúnra ara wọn, wọ́n dìde wá pé ẹni tá a gbé sílẹ̀ o, ẹni tó wà ń bẹ̀ o, ẹni tó ṣe é fi yan gàn ni, ẹni tínú wa dùn sí ni. Ẹ̀yin aráàlú, ẹ wá bá ẹ mọ̀ pé ẹlẹ́rù ló máa kẹ́kọ̀ọ́ gbẹ́rù káyọ̀ tó bá kọ́fẹ́. You understand? So irú yẹn, gbogbo inú everybody ń dùn pé ok o, ọmọ tó ṣe é fi yan gàn, bàbá tó ṣe é fi yan gàn, òun ni bàbá ẹni tá a ní níwájú. Téèyàn bá dẹ̀ ti lọ́yìn bàbá tó ṣe é fi yan gàn, tó sọ pé bàbá wa ni ó ẹ̀yìn èèyàn bá ṣe o, inú gbogbo aráàlú máa dùn ní. Kò sí nǹkan tó ń jẹ́ inconclusive. Ẹ̀yin fúnra ara yẹn máa rí July 16 ti dé tán, à á pè yín kẹwàá wò wọ́n, kẹwàá bá síbẹ̀, ẹ rí i pé landslide ló máa jẹ́ gbélé ìṣeré.
Gómìnà Gbóyèga Oyètọ́lá, ẹ mọ́ bínú pa pé lórúkọ orúkọ náà là ń pọ̀ Baládé, kò sẹ́ni tó pe Jésù ń bọ̀ dárí bẹ́ẹ̀ la pé Muhammadu lọ ń kúrí, orúkọ náà là pè yín. Lára àwọn iṣẹ́ àkànṣe tán ti ṣe, yàtọ̀ sí tí wọ́n tán jogún bá tán parí, èyí tán gan dáwọ́lé, èmi ò wá mọ̀ bóyá ẹ lè gba kẹ́ ẹ tiẹ̀ fìwé pè wá ní Kaftan TV àti gbé ìṣàgbéyẹ̀wò ètò báyìí sìn, ká wá kẹ́mú wa káàkiri. Ẹ sọ pé gbogbo agbègbè ni wọ́n ká lọ káàkiri, ká tiẹ̀ ṣe rìpọ́ọ̀tì, ká wá fi hàn lórí Ká Sálàyé.
Lágbára Ọlọ́run Ọba, a gbìyànjú láti rí i pé irú kan báyẹn ṣẹlẹ̀, sódà kí gbogbo aráàlú náà kàn tiẹ̀ rí, kàn má rò pé bóyá o gbàǹtú ẹ̀yọ̀ là ń tà, kàn wọ́n pé original ni. Ṣe rí tí èèyàn bá lọ ní àsìkò ọdún, tó bá ń lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, tó bá dé Òṣogbo, níbì kan tó ń jẹ́ Fákúnlé, níbẹ̀ náà ń pè ní Ọláìyá bus stop, tí traffic bá mú yàn ń bẹ̀ ń gbà kan, in fact, ó fẹ́ lè aboyún fẹ́ lè bímọ síbẹ̀. Wọ́n sì yìí tẹ́ bá débẹ̀ yẹn, very very magnificent flyover tó wà ń bẹ̀ yẹn ń sìn yìí, àwọn ìlú ńláńlá míì láti máa rírú ẹ̀, kò ń ṣe irú ẹ̀ tó wà ládùúgbò yìí. Mo kàn ra fẹnu bà yẹn kékeré fún yín because kò sí bẹ́ẹ̀ ṣe máa kọjá lọ níbẹ̀ yẹn tẹ́ ẹ̀ ní rí, tẹ́ ẹ̀ ní kọjá níbẹ̀. Gbogbo ìjọba ìbílẹ̀ pátápátá òun ló ti rí ti ṣí ẹ̀ títí ẹ̀ ní kọ̀ọ̀kan.
Tẹ bá ń lọ sìn yìí láti ìlú kan tó ń jẹ́ lálọ jáde sí Kwara lọ́nà Òmù-Àrán, wọ́n ti approve yẹn, wọ́n ń ṣe lọ́wọ́. Tẹ bá lọ sí Iléṣà, wọ́n sọ̀rọ̀ lọ́wọ́. Ọbọ̀kún, ọ̀nà wà ń bẹ̀. Èjìgbò, wọ́n sọ kò sí local government kan tí gómìnà tí ì dé láti ṣiṣẹ́.
Ẹ̀yin lẹ ń sọ fún wa ń sẹ Ẹ bá a gbìyànjú àwọn agbẹ́bá pé ká kọ lẹ́tà ránṣẹ́ sí wọn ni pé káwa afẹ́ ṣe à ń ṣe ká lè mójútó àwọn gbogbo ẹ.
Kò sí kò sí kò ní sí wàhálà. Kò ní sí wàhálà.
Ẹ jẹ́ ká wá fi lè kalẹ̀ torí àpọ́n tí ń kàn sí mi ilé agodo. Pápá palago ti ya lọ́sìn gbajúmọ̀ la fi sọ̀rọ̀. Ẹ jẹ́ ká wò báyìí ní ti ọ̀rọ̀ ìdàgbàsókè. A rí pé ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹni pé wọ́n jẹ àwọn òṣìṣẹ́ lówó oṣù mọ́, wọ́n jẹ wọ́n lówó oṣù mọ́. Ǹjẹ́ ó ní nǹkan tó jẹ́ pé ó lè máa fa owó sí àpò ìjọba tí ìjọba ń ṣe yàtọ̀ sí pé wọ́n lọ gba owó lókè, tọ́lá ní civil servant state ni?
Ẹ ṣe rí àwọn ara issue kéékèèké tó máa ń fa wàhálà fún àwọn tó ń ṣèjọba tẹ́lẹ̀ ni pé ṣé àwọn tó fẹ́ ṣèjọba yẹn, ṣé wọ́n rí lè ní ọkàn pé àwọn fẹ́ ṣe? Ṣé wọ́n ti look inward láti wò pé kí ni nǹkan mìíràn tá a lè ṣe láti lè mú owó wá, tí òun ṣe pé dandan dandan tá a bá ti mú fìlà kàkáwọ́ sẹ́yìn lọ sí Àbújá wípé àní rí nǹkan ṣe sáráàlú? Tẹ bá wò ó ń sìn yìí, ohun tí ò tó tẹ́lẹ̀ ó ti ń tó ń sìn, ó dẹ̀ ti fẹ́ máa ṣẹ́kù díẹ̀díẹ̀. Àdìjẹ́ nìkankan lówó, iṣẹ́ lè tẹ̀síwájú, ó dẹ̀ ń lọ. Ẹ rí i pé gómìnà tó wà ń bẹ̀ yẹn, àmọ́ bá ṣe máa pe technocrat, àmọ́ bá ṣe máa pè ní Yorùbá, ẹni tó mọṣẹ́, ẹ tó wọ akọ́ṣẹ́mọṣẹ́ níbẹ̀ ní
Kọ́ṣẹ́ mọṣẹ́ ní ààyè tiẹ̀, kì í ṣe ọlọ́jẹ̀lú abólóṣèlú.
Rárá o, rárá o, rárá o. Àwọn yẹn ni. So gbogbo eléyìí òun láti ṣe tẹ́lẹ̀. So gbogbo ẹ̀, Ọlọ́run dẹ̀ fún, Ọlọ́run fún gómìnà wa ṣe. So ó jẹ́ nípa yẹn. So Ọ̀ṣun o, ọkàn balẹ̀ lórí pé kò sí ọ̀rọ̀, kò sí gbèsè fún wa mọ́.
Balẹ̀. A ní kò sí gbèsè ní ìpínlẹ̀, kò sí gbèsè, kò sí debt ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn òṣìṣẹ́ wọn dáṣẹ́lẹ̀.
Àjẹ wọn lówó.
Ó kàn jẹ́ pé àjọ NSC ń sìn, ó sọ pé tí wọ́n bá wójútùú sí ọ̀rọ̀ ètò tó wọn, wọ́n máa ní kó gbọ́ àwọn òṣìṣẹ́ àwọn kó jókòó sílé, kó rọ́kúnlé.
Ìyẹn throughout the country nìyẹn, kò ń ṣe portion nìkan.
Ìyẹn náà mo ń sọ. Torí pé wọ́n fẹ́ gómìnà dáadáa, March 16 kọ́ lẹ pè dìbò ní.
Òkèrè ni ó di July 16.
I mean, July 16 náà máa dìbò.
Bẹ́ẹ̀ni.
Ah, ok, July 16, wọ́n á ti yanjú ẹ̀ náà tó wọ́n sọ pé lọ́sẹ̀ yìí, níwòyí ọ̀sẹ̀ yìí ni Mele Kyari sọ fún wa, níwòyí ọ̀sẹ̀ yìí.
Ọlọ́run á bá ṣe rọrùn.
Ó ní pé a máa ṣí, tá a bá ti ṣí táàpù wa báyìí, rọ̀bì ló jáde bẹ́ẹ̀.
Epo máa jà bẹ́ẹ̀.
Àwọn àfojúsọ́nà sí lórí ètò Ká Sálàyé náà lẹ́tí máa rí owó kan báyìí, ẹ máa rí gbọ́ lóòrèkóòrè. Ẹ bàbá wa, dúpẹ́ púpọ̀ tá a pè yín tẹ́ jẹ́ wa. Ẹ ní ṣókí, ní ìmọ̀ràn tẹ́ ní fún aráàlú, tọ́lọ́pọ̀ àwọn onípìyàn mẹ́ta ló máa ń dìbò lórílẹ̀ Nàìjíríà. Àwọn tó yẹ pé jọ́ ìdìbò, bọ́ọ̀lù náà ń gbà, àwọn kan lọ jókòó sọ́dọ̀ vendor, kan máa sọ ròyìn, kan máa sọ gbogbo ẹ̀. Àwọn kan sì kan mọ tẹlifíṣàn, àwọn kan rè orí ẹ̀rọ ayélujára náà ti ń dìbò, àwọn kan tó wá wà ní ìta. Kí ni ìmọ̀ràn tẹ́ ní fáráàlú ọ̀tàn tí ní káàdì alálòpẹ́, ìmọ̀ràn tẹ́ ní fún àjọ INEC àti ìmọ̀ràn tẹ́ ní fún àwọn ọmọ gànfẹ́ àbáwọn ẹgbẹ́ alátakò tán lè fẹ́ dìde fún ìdí kan àbí òmíràn, ọjọ́ ọ̀la wo lẹ ní fún ìpínlẹ̀ Ọ̀ṣun?
Ẹ ṣe púpọ̀. Gbogbo ẹ̀ la máa yànnàná, ṣùgbọ́n mo fẹ́ bẹ̀rẹ̀ láti ibi pé ká sọ fún gbogbo àwọn ojú tó ń wò wá nílé wípé tán bá ṣe wá lóore, kò dáa ká máa fi ibi sú ẹnìyẹn. Tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé ìpínlẹ̀ Ọ̀ṣun ti yàtọ̀ sí tìgbà kan. Kò ń ṣe àsìkò tá a máa wá fi orin gba ìbò lọ́wọ́ àwọn èèyàn òun ìpínlẹ̀ Ọ̀ṣun ń sìn yìí. Ẹni tí ó bá ṣe wá lóore, ó yẹ ká dúpẹ́ fẹ́ nìyẹn ni. Àwọn tán ṣerú ẹ̀ lánàá, àwọn ọmọ Ọ̀ṣun ti sọ fún wọn pé Ọ̀ṣun kò ń ṣaláìmoore, kò ń ṣàbàràmore jẹ. Tẹ bá dẹ̀ tún wò wọ́n náà ní Àlímọ̀ṣọ́ lánàá, ẹ rí gbogbo orin tó ń kọ kiri ipa àwọn òun ṣe aláìmoore lọ́sùn ní Àlímọ̀ṣọ́ o, àtàṣíwájú la ṣe o, tẹnìkan la àtàṣíwájú la dúró tí o, tá ṣe kinní kan. Kódà wọ́n tún gbé nǹkan gidi, wọ́n tún gbé kinní kan pa sórí márúwá tán ti kiri, tán kọ kinní síbẹ̀ táwọn ò ní fẹnu kàn bíbá yìí.
Àwọn ń retí aṣojú aṣíwájú lórí ètò
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ má wọ, ṣùgbọ́n àwa náà ọmọ aṣíwájú ni wá.
Ọmọ aṣíwájú lẹ́yìn náà.
Ọmọ aṣíwájú ni wá, ṣùgbọ́n torí pé kí ni a kì í ṣe a má wọrí, àbáyín pèèyàn tó máa wá sọ̀rọ̀ aṣíwájú.
Ẹ̀yin ti di onílé, afẹ́lòmíì,
Ṣùgbọ́n lẹ́yìn nínú ọ̀rọ̀ yìí, kò yẹ ká rí èèyàn tó máa ṣe aburú fún ẹni tó ṣe lóore. Tẹ bá rí dáadáa, ẹ rí pé àwọn ọmọ Ọ̀ṣun wọ́n ti sọ pé no, àwọn òun ṣàfaraba àbáramọ̀ jẹun.
Ṣé wọn fà tán fi tó fi ní wọ́n yìnbọn sí wọn ní Ní Òṣogbo tó ní pé wọ́n fẹ́ gbẹ̀mí àwọn tó fẹjọ́ sùn, ṣé tó fà á nìyẹn?
Kò sẹ́nìkan tó lè sọ pé wọ́n yìnbọn ní ìjẹta ní time tá a ṣe election Ẹni tó bá ṣaburú fúnra rẹ̀ náà ló máa ń fọwọ́ ara ẹ̀ fà á.
náà. Kó tó di ìgbà tó yìnbọn, kó tó di ìgbà ṣe election
Fúnra ara wọn náà wọn bọ́ ti ń gbé ibi tán ti rí ìbọn tán ti yìn síra wọn. Ẹ̀rí gómìnà gan-an tó lọ yọ wọn gómìnà. Kò sẹ́nì kankan tó sọ pé wọ́n yìnbọn fún òun ní time election. Kò sí nǹkan tó jọ. Inú ọmọ aráàlú dùn ni pé gbogbo ẹnu tó ń ṣe fatafata yìí, ẹ jẹ́ ká fẹnu, ẹ jẹ́ ká lé wọn kúrò ní bíbá yìí pẹ̀lú gbogbo wàhálà wọn. Gbàtàn dá Àlímọ̀ṣọ́ padà náà tó ń lé wọn lálímọ̀ṣọ́ náà. So àmọ̀ràn mi fáwọn èèyàn wa ni pé ẹ má jẹ́ ká wò ó pé inú orí social media nìkan la máa ti dìbò. Ẹ jẹ́ ká dìbò gidi. Ẹ jẹ́ ká, báwo la ṣe máa dìbò tá a bá ní káàdì a lè dìbò? Ẹ lọ forúkọ sílẹ̀, ẹ lọ sí local government tó súnmọ́ yín, ẹ lọ sórí íńtánẹ́ẹ̀tì, ẹ máa rí ń bẹ̀ yẹn, inec.gov, ó wà ń bẹ̀. Ẹ register síbẹ̀, ẹ máa lọ ṣe biometric capturing ní ọ́fíìsì wọn, ẹ máa do ní káàdì. Ẹ kò ní dáa ká sọ pé ìjọba kan ò dáa tó, but ẹnu nìkan la fi ń sọ. Orí Twitter, orí Facebook, orí WhatsApp nìkan la ti ń dìbò. Kò sí bá a ṣe fẹ́ yan aṣíwájú rere tó bá jẹ́ pé ibi tá a wà nìkan nìyẹn o. Then àwa tá a ní káàdì lọ́wọ́, ẹ má jẹ́ kó jẹ́ pọ́jọ́ dìbò ipa máa re kò sí generator wá ní pé wo, I can't go there jèrè kinní kan. Ẹ má jẹ́ kí yẹn ṣẹlẹ̀.
Ààbò tó péye máa wà fáwọn
Ó dáa púpọ̀. Ẹ mọ̀, mo sọ lọ́jọ́ kan rí pé ìbò wa ó ń count. Tẹ bá rí ìta ṣe yìí, ìgbẹ́ làwọn èèyàn tó máa pé ìbò ń count. One, two, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, bá a ṣe ń pariwo Bẹ́ẹ̀ lẹ ṣe báwọn èèyàn ṣe tó báyìí là ń pariwo, là ń kà á.
Hope 93.
Kẹ́yìn kan wá sọ pé bò count ṣe bóun náà la kà tá a ti rí 222,000 yẹn. Ẹnu báyìí la fi kàbò tá a fi rí 222,000. Báyìí tẹ́ fi sọ pé bò count, ìbò ń count o. Ọlọ́gbà Ọlọ́run bá gbogbo àdè la máa jèrè tó dá ń bẹ̀.
Àmín.
Ẹ ṣé púpọ̀.
Nínú ìbò tó jáde, a rí pé Gbóyèga Oyètọ́lá ní 222,169, nígbà tí Adéòtí, àwọn tó ní anointing ti bàbá Rauf Arẹ́gbẹ́ṣọlá, wọ́n ní 12,921. Bàbá wa Lásù Yusuf, àwọn ní 460, 460. Ní gbogbo ìbò tí wọ́n kà jáde, àtìrẹ́ni tí kádàrá ṣe lóore láti jẹ́ aṣojú ẹgbẹ́ òṣèlú APC nínú ìdìbò yan gómìnà tuntun ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní July pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè.
Ẹ jọ̀ọ́, kẹ́ tó lọ lórí ibẹ̀ yẹn, mo fẹ́ káwọn aráalé àtún tó ń ju ojú tó ń wò wá kọ́ wọn bá wa wo ìyàtọ̀ tó wà láàárín àwọn àbájáde ètò yẹn, kẹ́ wo ẹni táráàlú fẹ́ràn àtẹ̀ntàráàlú ò fẹ́ràn. Gbogbo nǹkan tá à ń sọ yìí, èbò ìdìbò yẹn, ó spread across the 30 local governments àti kíní gbogbo ẹ̀ ló spread Gbogbo ẹ̀ spread across.
Àyò gbà wá ní mi bá ká bó ṣe lọ.
Ẹni tó ní 460, ẹ jọ̀ọ́, nínú nínú local government 30, ẹ rí i pé àwọn kan kan wà tán kàn ṣeré wá lásán ni.
Bó ṣe ní,
Then ẹni tí wọ́n sọ pé ẹnìkan tó ń ṣe lóore pé wọ́n gbé kalẹ̀, ẹ rí wọ́n ní nínú wọ́ọ̀dù wọn, ànà wọ́n mọ́bẹ̀, àti wọ́ọ̀dù ọ̀gá tó mú represent tó mú ọ wá ni, àti wọ́ọ̀dù ẹni tó wá contest ní, gbogbo ẹ̀ láti nà wọ́n. Àwọn aráàlú wọ́n sọ pé ẹni táwọn fẹ́ nìyí, wọ́n ànà wọ́n mọ́ wọ́ọ̀dù wọn ni. So kẹ́lẹ̀ mọ̀ bí àwọn èèyàn aráàlú Ọ̀ṣun wọ́n ti fẹ́ràn gómìnà wa tó.
Ẹ ṣe pé àlejò mi lórí ètò, ìpínlẹ̀ Ọ̀ṣun náà ti wá. Òru àná náà wọ, òru òní náà wọ̀ ìpínlẹ̀ Èkó, kí ṣe òru àná náà wọ̀ ìpínlẹ̀ Èkó láti ìpínlẹ̀ Ọ̀ṣun. Gbogbo ìgbà tá a bá pè wọ́n náà máa ń jẹ́ wa ní ìhòòhò láti ìpínlẹ̀ Ọ̀ṣun. Kì í ṣe pé bóyá àfẹ́ pé àwọn ẹlòmíràn, à ń náwó ọ̀fẹ́ sí àwọn ẹgbẹ́ òṣèlú mìíràn láti ìpínlẹ̀ káàkiri ní ilẹ̀ kóòtù òjìrè. Ṣùgbọ́n láìpẹ́ àwọn wọn ń ta kìjì, wọ́n nífẹ̀ẹ́ sí iléeṣẹ́ wa ní Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò Ká Sálàyé. Nígbà tá a bá bẹ̀rẹ̀ ètò kan, ètò kan tó ní ṣe pẹ̀lú olóṣèlú nínú ẹ̀, tún máa fojú rinjú pẹ̀lú wọn lóòrèkóòrè. Àní jù báyìí lọ lónìí ọjọ́ Ajé lórí ètò Ká Sálàyé. Èmi Adéjọkẹ́ Bákàrẹ̀ mọ́ dágbére pé ire àtayọ̀ tá a fi dágbére fúnra wa lónìí lórí ètò látún máa fi ríra wa ní ọjọ́ Wednesday, ọjọ́ àánú. Ire o, ayọ̀ kò ní dágbére nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ Ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.